Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, ọ̀rọ̀ tí mo fẹ́ kí gbogbo wa jọ gbé yẹ̀wò dáadáa ni. Ẹ gbọ́, Chief Sunday Igboho ọmọ Adéyẹmọ, wọ́n gbìyànjú tiwọn bọ̀ tó ní oníkìíní kan bá lóun òfin kà mọ́ èyí tó ti fín sílẹ̀ kò ní parun bò. Mo fẹ́ kó yá ọmọ Yorùbá wípé kó má sú wa, kó má rẹ̀ wá. Ọ̀rọ̀ tí wọ́n sọ ó yé wọn dáadáa dénú kùn, ó yé wọn ní tí wọ́n sọ bò kí ṣe gbogbo yẹn lásọ lọ́nà wọn bá mi sọ o. Bọ̀ Yorùbá, ọ̀rọ̀ téèyàn bá sọ tí ò bá nídìí, ó máa ní nǹkan. Ó tọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n ti sọ ti pẹ́, wọ́n ní pé ọmọ Adéyẹmọ a tó máa rí i wípé wọ́n á tó fara wọn hàn pé olóṣèlú náà ṣiṣẹ́.